Somewhere else. Because this thing. Ká lè máa sí gidi lọ́mú. Ẹ jọ̀ọ́, má dí wọn lọ́wọ́ o, because ibi nǹkan tó máa ń ba investigation jẹ́ nìyẹn. Ẹ jọ̀ọ́, má dí wọn lọ́wọ́ o, because we owe Baba his memory a duty to ensure that we get to the root cause of this case. Nǹkan tí lè máa ń ṣẹlẹ̀ sọ́ba bí nǹkan tí ẹ̀gbọ́n sọ lẹ́ẹ̀kan, tí màmá sọ lẹ́ẹ̀kan, then what happens to people like us? What happens to everybody? Ẹ ṣé, mo dúpẹ́ o.
Thank you, sir.
God will be with you.
Amen.
And I'm not going to be too far away from you.
Thank you, sir.
If you want to get to me, your children are here. I will get across to them. Then màá lọ rí Lágbára Ọlọ́run, Ọlọ́run bá gbẹ́rù tó wà ní.
Olórí.
Àmín.
Ẹ ṣé, mo dúpẹ́. God bless you.
Thank you, sir.
Koiki Media bringing tí wọ́n dẹ̀ sọ pé à ń gbéra ń sí pé à ń lọ sí Ìmọ̀jò tí ó jẹ́ ibì kejì tí ìṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀ sí lánàá.
Your Excellency, sir, the Honorable Commissioners here present, the security officers, the chairman of the local government on LCDAs, your royal fathers, ẹ̀yin èèyàn mi ní ìlú Ẹ̀sùn, ẹ̀yin olóyè, ní orúkọ àwọn olóyè ìlú Ẹ̀sùn àti gbogbo ọmọ bíbí ìlú Ẹ̀sùn lọ́kùnrin lóbìnrin. Lọ́mọdé lágbà, àwọn tó wà nílé, àwọn tó wà ní ìrìn àjò, wọ́n ní ká dúpẹ́ lọ́wọ́ yín, Your Excellency, pẹ̀lú your tight schedule tẹ́ ẹ feel fit láti wá, tí ò kì í ṣe pé bóyá ẹ rán one of the commissioners àbí pé ẹni pé kí chairman àjọ ní LCDA pé kó lọ stand in fún yín. In fact, we so much appreciate you, sir. Iṣẹ́ yín kò ní díṣẹ́ mọ́ yín lọ́wọ́.
Àmín.
Lórúkọ ìlú Ẹ̀sùn, aṣọ nígbàgbọ́ sí yín ní Èkìtì lẹ́ni lẹ́yìn Ọlọ́run kò possible fún wa, ẹ̀yin náà la lè kígbe wá bá a dẹ̀. Wọ́n ní ọmọ ẹbí ìyá ọmọ kì í gbọ́ pé ọmọ kó má tàti wẹ̀rẹ̀. A dúpẹ́ pé a pè yín, ẹ wá. Ẹ kú àìgbàgbé, My Excellency, a dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ jọ̀ọ́, àwọn ìlú wọ́n sọ wọ́n lọ fi léde and bẹ́ẹ̀ lè ṣe fẹ́ ṣe fún wa. Anybody Bá jọmọ ìlú Ẹ̀sìn.
It's okay. Okay.
Ikú kábíyèsí.
It's okay. It's okay. It's okay. It's okay. It's okay. It's okay.
Bàbá tó jẹ́ agbẹnusọ fún kábíyèsí, wọ́n ń sọ̀rọ̀ lọ, wọ́n bú sẹ́kún ni o.
Ní okay, I will do that. I will do that. Ikú kábíyèsí ó gbomijé lójú ọmọdé àgbà ní ìlú Ẹ̀sìn.
Koiki Media ní sà.
Omijé wa kò dẹ̀ gbúdọ̀ lọ lásán. Your legacy We rely on you.
It's okay.
Tí wọn bá lọ kó wá ibẹ̀ yẹn há. Ibẹ̀ ni há ṣe náà bá yà pé ibẹ̀ yẹn há.
Gómìnà ìpínlẹ̀ Èkìtì ti ń gbéra báyìí láti máa lọ sí ọ̀dọ̀ olórí kábíyèsí tí wọ́n dá ẹ̀mí.
Níṣẹ́ kò pè á ibẹ̀ ipò yẹn wá.
Ibẹ̀ la ń lọ, kò lè wá síbí.
Ọba ńlá lélẹ̀, ọba ńlá Ìjẹ̀ṣà ẹ wà níbẹ̀, ọba ńlá Ìjẹ̀ṣà wà níbẹ̀.
Gómìnà ìpínlẹ̀ Èkìtì ti sáì nípa nǹkan tí wọ́n mọ̀ nípa ọba kábíyèsí tí wọ́n pa ní àná tí àwọn ajínigbé tí wọ́n dẹ̀mí ọba wa légbodò.
Pálásì ọba tí wọ́n dẹ́mi wọn légbodò ní Ìkọ̀lé Local Government lánàá. Ibẹ̀ ni a wà pẹ̀lú gómìnà ìpínlẹ̀ Èkìtì lọ́wọ́lọ́wọ́. Èní ní on the 30 January year 2024. À ń gbéra báyìí láti máa lọ sí ọ̀dọ̀ olórí láòfin láti pé gómìnà lọ ṣe àbẹ̀wò fún olórí kábíyèsí.
Báwo lọ?
Yes. Ẹ máa bọ̀ lónà tó lọ sí àyànná tó lọ olùkọ́ padà. Yóò mọ́tò àwọn press olùkọ́ tó ti wà ní ìtọ́jú. Ẹbí ẹ ló pẹ̀lú. Kó pààkì síbi tí ẹ bá débi táwọn security wà ní ọ̀nà ayé ẹ pààkì síbi rẹ̀.
Ìjọba bá wà tí ò sí ẹ̀tọ́ tó yẹ kó ṣe fún aráàlú tí wọ́n dìbò fún tó jẹ́ ìjọba lé lórí, tíjọba bá wà tí ààbò bá sí fún aráàlú tó lóò ṣèjọba lé lórí, aráàlú dìde fúnra ẹ̀. Kì í ṣe pé mo pàṣẹ àbí mo dédé pàṣẹ àbí mo kàn sọ nǹkan tí ó wá látọkàn mi. Nǹkan tó fa ọ̀rọ̀ yìí ni pé ẹ̀yin náà wò láti bí ijọ́ mélòó kan sìn, bí ọ̀sẹ̀ bíi 2 sìn, nípa ọ̀rọ̀ àwọn Fúlàní tó wà ní Ìbàràpá. Ẹ wo dókítà wa, Dr. Fatai, PhD doctor, ọmọ Yorùbá tó kàwé tó gboyè, ó wá lọ sílùú òyìnbó ní àìní ọdún, ó lọ ṣiṣẹ́, ó wá dé, ó kó dé, ó wá lọ lu bàbá ẹ̀ ní Gàngàn. Ó dá oko àgbàdo, ẹ̀gẹ́, iṣu, oríṣiríṣi nǹkan, soya beans. Ó dẹ̀ gba ọmọ wa ní Gàngàn bẹ́ẹ̀ náà síbẹ̀ rẹpẹtẹ tó ń bá ṣiṣẹ́. Fúlàní wa jẹ oko ẹ̀. Ó wá gbéra láti lọ bá àwọn Fúlàní yìí sọ̀rọ̀, láti lọ bá Sẹ́ríkì Fúlàní pé, "Ah, ẹ wá wo ohun tí àwọn ọmọ yìí ṣe lórí oko mi, kò yẹ kó rí báyìí lórí ilẹ̀ bàbá mi." Wọ́n dẹ̀ dé lókun bẹ́ẹ̀ náà, wọ́n dẹ̀ sápá. Àìmọye yẹn bẹ́ẹ̀ tá a lè múrúkọ wọn làwọn Fúlàní yìí bẹ́ lórí tó pa wọ́n. Wọ́n jí àwọn kan gbé. Ẹni tó bá gbowó tó kéré lọ́wọ́ rẹ̀, wọ́n gba 7 million, wọ́n gba 10 million, wọ́n gba 11 million lórí ilẹ̀ bàbá wa. Ọ̀rọ̀ yìí dùn mí, ó bà mí lọ́kàn jẹ́ gan pé tá a bá torí pé tó Ọlọ́run gbà bá wa, àwọn ará àwọn ọmọ tí ń tẹ̀lé wa tó ń sáàbò fún wa, àwọn tí ò lẹ́ni tí ó tẹ̀lé wọn kọ́. Ìdí nìyí tó mú mi lọ síbẹ̀ yẹn. Ìgbà tí mo dẹ̀ débẹ̀, ohun tí mo lọ fún ni pé láti lọ bá a pé sọ́gun tí ń ṣẹlẹ̀ yìí lórí ilẹ̀ wa sọ́da, ẹ ti ń gbé pẹ̀lú wa, a lè fàyè gbà yín, a bá yín jà, a ṣe nǹkan jàmbá fún yín. Ọ̀rọ̀ ni mò ń bá Sẹ́ríkì sọ̀rọ̀ làwọn ọmọ rẹ̀ yóò bọ́ sí mi. Mo gba ìbọn yẹn lọ́wọ́ ìkan, ìkan yọ àké àgbà, ìkejì tó yọ ìbọn mi. Ìyẹn ti ẹ̀yìn ẹni bá wọnú fídíò yẹn tó ra fídíò wọn, ó yin ìbọn yẹn, ó yin ìbọn yẹn sí mi kí n tó lọ́bọ̀ yẹn mọ́ lọ́wọ́. Ẹ bá gbọ́ fídíò yẹn pé ìbọn bẹ̀rẹ̀ sí dáhùn bẹ́ẹ̀, wọ́n yin ìbọn sí mi bẹ́ẹ̀ kí n tó gbà. Ìbájà wa yìí pípò yìí tí n bá bájà wa ẹ̀ ní dúró. Tẹ́ ẹ bá ti wá lè wá àtúnṣe sí ọ̀rọ̀ jíjí gbé àti pípa àwọn ẹ̀gbọ́n wa àtàwọn àǹtí wa, àwọn bọ̀dá wa àtàwọn ìyá mi àtàwọn bàbá mi tẹ́ ìjọ wọn lò kó mọ́ yìí o. Ó fẹ́ tàkẹ́ forí lẹ bàbá wa lẹ̀. Ọ̀rọ̀ bá ń fà yìí sọ̀rọ̀ ẹ̀sìn kí sọ̀rọ̀ ọjà. Àwọn kan pé wọ́n fẹ́ pa àwọn mùsùlùmí, kí ló kàn wá, kí ló kàn mí kan mùsùlùmí, kí ló kàn mí kan kírísítẹ̀, kí ló kàn mí kan gbogbo táwọn ń fà yìí? Èmi ò nídìí kankan. Àlàáfíà Yorùbá ni mò ń wá, mi ń fẹ́ kankan bẹ́ẹ̀. Wọ́n dúnkokò tọ́pọ̀ jù, wọ́n dúnkokò ntọ́lọ́hún táwọn tí ń dúnkokò náà mọ̀ pé àwọn ń dúnkokò mọ́ mi. Ṣùgbọ́n ohun tí ì jẹ́ kí ẹ̀rù bà mí ni pé ó ń bẹ nínú Bíbélì pé tí ẹ bá ń jà fún ẹ̀tọ́ ẹ̀ lórí nǹkan bàbá rẹ̀, tó bá kú síbẹ̀, kò sí nǹkan kan. Torí pé mo mọ̀ pé gbogbo nǹkan tó ń ṣe yẹn fúngbà díẹ̀ ni. Wọ́n dúnkokò àti bí ìjẹ́ ẹni tọ́rọ̀ ti ṣẹlẹ̀ ẹ̀sìn ni wọ́n ti ń pè mí, àwọn fẹ́ wá, wọ́n máa arrest mi, wọ́n ti ń send message oríṣiríṣi pé wọ́n fẹ́ wá gbé mi nílé. Ẹ̀rù kankan ò sì bà mí. Gbogbo àwọn ọba tó wà bẹ̀ pátápátá, inú wọn dùn, wọ́n sì fọwọ́ sí pé ìyà tí ń jẹ àwọn yìí ti tó, àwọn òfin Fúlàní lórí ilẹ̀ bàbá wọn mọ́, pípa pípa ti tó, àwọn tí wọ́n ń pa iná làwọn jọba lé lórí. Tí fídíò sì wà, àwọn ọba gan ni wọ́n ń pè mí pé ìyà tí ń jẹ àwọn yìí ti tó, àwọn tí wọ́n ń pa àwọn ọmọ, àwọn tí wọ́n ń pa yìí lọ́jọ́ ọ̀la àwọn náà làwọn sì jọba lé lórí. Ó ti tó bẹ́ẹ̀. Kò sí àgbààgbà Yorùbá tí inú rẹ̀ ò dùn sí pé kò sínú àgbà ẹ̀rù ń bà wọ́n náà ni, ẹ̀rù ń bà wọ́n bàbá wa ni. Inú tí wọ́n náà dùn bí wọ́n ṣe ń pa wá, bí Fúlàní ṣe ń jí wa gbé tó ń gbowó lálá lọ́wọ́ wa ní wọn ọdún, ṣùgbọ́n ẹ̀rù ń bà wọ́n kọ́ bá wọn yọ wọ́n nípò ibi tí wọ́n wà. Sẹ́wọ̀n yìí pé nígbà tí wọ́n ń jí àwọn aráàlú gbé, aráàlú gẹ̀gẹ̀ gbé tí wọ́n ń pa wọ́n, tẹ́lẹ̀ kankan sọ̀rọ̀ ńgbọ̀ ya, wọ́n lọ jí ọmọ ọba gẹ́gẹ́gẹ́gẹ́ gbé, ọmọ ọba tí ń bẹ lórí yẹn gẹ́gẹ́ lọ́wọ́lọ́wọ́. Wọ́n jí ọmọ bàbá gẹ́gẹ́ gbé fúnra ẹ̀ tó fún kó díẹ̀ bí wọ́n sì gba 4 million lọ́wọ́ bàbá kan tó gbọ́ ọmọ bàbá fún bàbá àwọn Fúlàní. Torí pé ńgbọ̀ ọba yá, àyè ti gba àwọn Fúlàní yìí débi pé wọ́n wá gbé ọba fún ẹ̀ nú ààfin, wọ́n nìkan lọ mú kí gbogbo aráàlú lọ dáwọ́ jọ. Àwọn.
Yorùbá sì sùn, a sì dákẹ́, a sì sọ̀rọ̀, àwọn bàbá wa dẹ̀ dákẹ́.
They drink, they fornicate, they do all the things that all human beings do. So it's not a question of religion. There's no question of anybody being truly a Muslim there. You know, even I mean, I knew a chief judge who was supposed to be leading Muslim prayers, who anytime he came to me in my official residence, he would put a brandy or whiskey in a mug and be drinking, and he would smoke and all that. So I don't think it's religion. When they started this Sharia, how many of them are obeying the Sharia? How many of them? No, not none of their leaders. So it's not religion per se, but they use religion to deceive people and say, Hausas, I mean, Hausas were not Muslims at all. So they say, well, let's give you a superior religion, we'll give you Islam. But that didn't apply to the South because we've had Muslims in Yoruba land even before 14th century.
So truly, what we are fighting against, or what is going on, is clash of culture And civilization.
and civilizations. That's right.
Not really the Fulani versus the Igbo or the Fulani versus the Yoruba.
No.
It's clash of civilizations.
Yes, clash of civilizations and clash of cultures. Yes, you're right.
That means we have not really integrated as a people.
Never. We have never been.
So the word the Nigerian people is a fallacy. Is that what you're saying?
Yes. Because, again, in those days, you would say there have always been Igbo markets, Hausa markets in Enugu. There have always been Sabos in Shagamu. But those Sabos were occupied by Hausas. Hausas are a peaceful people. We traded in kola nut. We didn't. Even the few Fulanis that came with them at that time, when you had the Sabo in Shagamu or in Ibadan here, they would still look for one Fulani man and make him their Seriki.
How did the Hausa accept?
They were subdued. They were subdued.
Despite their large number.
Yes, they were subdued. Of course, they killed, they ruined, they extirpated their seven kingdoms. They killed their seven rulers and took over under the guise of religion. Another thing they used, they used the word corruption. Oh, your people are corrupt.
Yeah, Mbelede.
Your people are corrupt. They've always used the word corruption to deceive people.
Hello, Afọlábí, èmi mò ń sọ̀rọ̀.
How come the Hausa man is yet to claim that Hausaness again?
Mbelede.
It's just now that the efforts we are making in the south have begun to yield fruits. You will be surprised to hear that now in Hausa land, We now have Hausa Christians.
Just checking on you. All right, no, check.
Never had that before. Never.
All right then. All right, màá tún pè yín later.
You now have Middle Belt Forum that are saying we are not Northerners, we are Middle Belters. We are not Northerners. Don't call us Northerners. Now, when you see a Jukun man or you see a Langtang man and you say you are Hausa or you are Fulani, he will be angry. He may even draw his dagger. Don't call me Fulani. I'm not Fulani. I'm not Hausa. What we did not know until recently is that when you call a Fulani man Hausa, he will be angry. He will say, Banza ne. Because he knows that I'm superior to Hausa. Can you say I'm Hausa? But before now, before Buhari came to establish his suzerainty over Nigeria, we lumped all of them together for Northerners, Northerners, Northerners. And like I wrote some 4 years ago, there's no North. There's no North that we used to know. The North is dead. There's nothing called North anymore.
So there's a Fulani now standing on his own.
He's standing on his own. There's no more North. If they try any war today, oh God of mercy. The kind of cohesion you had in the army, the military in 1966, will never happen again in this country, if there is a country at all. You will not find a Hausa soldier now, I mean, an Igbo soldier going to Enugu to kill a fellow Igbo. You will not even find an Igbo soldier coming to Ibadan to kill a Yoruba man, or a Yoruba soldier going to Enugu to kill an Igbo man. It will not happen again. So the Langtang people, the Benue people will never ever allow themselves to be used by any Fulani mischief maker.
So if I'm getting you right, your argument is that the Fulani hegemony has been broken.
Dead.
If the Fulani hegemony has been broken, does it mean that the social structure of Nigeria is about to witness a very hard hit that will lead to a new Nigeria?
yes, Yes, for those who I agree with you to the extent of the fact There are still some people who want a Nigeria, a group that I don't belong to. But for such people, yes, with the weakening of Fulani hegemony, there could be a Nigeria that will integrate the sober Fulanis, the town Fulanis, and
Hello? All right. Mo kàn check in on. All right, that's fine. No problem. All right.
Me as a person, as Tola Adeniyi, believe that it will take probably 1,000 years to change the mindset of a Fulani person whose philosophy is kill, maim, rape, send away people from their land and let me occupy it.
That is the Bush Fulani.
It is the Bush Fulani.
Not the town Fulani.
Not the town Fulani.
And the town Fulani is more in number.
No! The town Fulani is less than 1%.
How did you get that figure?
Oh, go and find out. Let them allow, let them allow a sense.
All right, no problem.
The few, the ones we have in Abuja, or the few that dot spaces in Sokoto.
All right then, no problem.
I'm sure that you know that Sokoto, as we speak, is not a Fulani town.
Is it not?
No, that's a mistake we make. Zamfara is not a Fulani town. There are more Hausas in Zamfara than Fulani. There are more Hausas in Kano than Fulani.
But the Fulani govern.
They are in town, they are in charge.
Yes, so it's their town.
Yes. By subterfuge, by cunning, by crookedness, by all sorts of gimmickry.
Or by integration.
Not integration, by intimidation. And I said they are politically savvy. What they did to the rest of Nigeria, when they realized that the Fulani in the military, they could no longer use the military to retain power indefinitely. Since they've had power and they had access to the treasury, they say, "Oh yes, Edmond is from the east or wherever. Brilliant man. He may likely oppose us and contest with us and rival us. Let's make him an ambassador. Let's give him an oil block. Let's make him a billionaire. We padlock his mouth. Let's get an Abiola. Make him a billionaire. Let's get this. Let's get that. And make them big. They will never be able to look us in the face. Then we can continue looting the treasury. We can continue. And once we have, when we are in control of the treasury, we are in control of everywhere. So we can hire thugs. We can do whatever we like. And that is why they introduced what I call plutogarchy into Nigerian political etymology. Plutogarchy.
Meaning?
Plutocracy is the government of the rich. Oligarchy is the government of the muscle men.